Ṣẹlẹ̀ lọ́jọ́ náà?
Nígbà kòtò ọ̀run ni màá ti sá padà, torí ojú mi rí. Kódà àwọn àgbà wọn wá ń bá mi lójoojúmọ́ ni. Tó bá ti di déédéé aago 12 lálẹ́, orógùn la fi ṣẹ́gun ara wa, torí èmi láyà mu tí ó bà mí lẹ́rù ń rí mu tí ó lé mi màá rí. Ṣùgbọ́n Ọlọ́run mú mi borí. Ìyá yẹn ó kódà ní fọ́nẹ́ǹfọ́nṣu ni, ní fọ́nẹ́ǹfọ́ṣù gbà mí báyìí tí n ti fi tí yóò jẹ́ kí n padà ní pé iṣẹ́ tí mo ṣe nínú kinní yìí ó tóbi, n ò sì ṣe rí. Mi mọ ibi tọ́lọ́run ti rí pé tó Ọlọ́run lè gbé mi dìde. Àmọ́ mo kọ́kọ́ sá sẹ́yìn. Níjọ́ wọ́n lù mí, mo sùn ní tí wọ́n lù mí tí gbogbo ojú mi Ọlọ́run ló ní bàbá ọmọ mi ó wà láàyè ńgbà náà. Wọ́n lù mí pé sẹ́ẹ̀ àwọn ní kí n gbà káwọn kí n wá gba akọ̀yà. Èmi ń bá wọn lérí pé èmi ọgbà, mo sì ní kò sí ràn mí tàbí ọmọ lọ́wọ́ àrùn tíya kọ̀ wá fún pé ká máa mú jẹ ẹlẹ́jẹ̀ ká wá yóò bá kan ká ṣẹ̀kẹ́ yìí ṣẹ́gẹ́dẹ́. Ẹ̀mí mi wá kọ torí gbà ṣe kòtò ọ̀run tán tó ń kálukú bá o. Kì í ṣe tèmi nìkan, kì í ṣe tèmi nìkan tó ẹ mọ́ Aláàjì tó níṣẹ́ gan.
Ìyẹn Alhaji Ajílẹ̀.
Bẹ́ẹ̀ ni wọ́n fi wá wọ́n ní ǹjẹ́ mi ò ṣiṣẹ́ yìí mọ́, ṣùgbọ́n Aláàjì kọ́ lọ́ọ́ bá ń foríjì. A tún wá pé tó wọ́n ìyá alágbájá àjọ ṣe kínní yìí débi èrè ni. Náà lọ́lọ́run fi wá, tọ́lọ́run fi wá wò ọlá wípé ọ̀dà àforítì ni lọ́lọ́run fi wá ní kó kọ yẹn hàn. Ìkúṣẹ̀ máa ṣeré, ìṣẹ̀ṣẹ̀ kì í ṣe póun lọ̀gá mi tábà yìí pé, ṣùgbọ́n gbà tọ́lọ́run ní ọ̀dọ̀ ẹ̀ lọ́lọ́run ọgbà ṣiṣẹ́ àrà ṣiṣẹ́ ìyanu gbé mi ga. Ọlọ́run gbé mi ga.